Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o, ọ̀dẹ̀ òdùn bí etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́, àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá, ikú báyìí kò ní wá gbéṣẹ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní tá a bá sún ni títí títí tí tá a bá sún ni kan ògiri, níṣẹ́ là á pajúdà ni. Ta ló sọ èyí di mímọ̀? Wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀, wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ fún ọmọ Nàìjíríà. Àwọn wo ló ṣe é? Wọ́n ní ẹ wá ń bí, ó dàbí pé ẹ ti sún wa kan ògiri o. Àwọn Arẹwà ni o, àwọn olórí àwọn Arẹwà ni wọ́n ṣe ìkìlọ̀ tó lágbára wípé ṣé ẹ dẹ̀ mọ̀ pé tá a bá lé ajá títí tàbí tá a lé ejò títí tó bá kan ògiri yóò yíjú padà ni o. Ó dà pé àwọn Arẹwà ti fẹ́ yíjú padà ni o. Àwọn ẹgbẹ́ Arewa Consultative Forum, ìyẹn ACF, wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ wípé Northern Nigerians wọ́n ti sún àwọn kan ògiri, wípé àwọn Northerns o, àwọn ti kan ògiri o. Nípa báwo làwọn ṣe kan ògiri? Wọ́n ní nípa ètò ààbò tó mẹ́ẹ̀, nípa sápá àtìyà, sápá, sápá na your mate, nípa sápá àtìyà tó ń jà ràìnràìn ní gbogbo àgbègbè yìí. Èyí ló wá mú kí Chairman Maman Usman, ìyẹn adviser Bash Hayatu, kó sọ̀rọ̀ ó ní kì í ṣe pé àgọ́ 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 àwa tá a ṣe báyìí tá a fọwọ́ lọ́rọ́ tá à ń wò. Wọ́n ní tinú wọn ò dá o, káwọn dẹ̀ má ṣe tinú wọn fáwọn. Èyí ló wà fà á tó fi jẹ́ wípé wọ́n ní láàárín ọdún 2 wọ́n ti pa èèyàn 10,000. Kí ló dé? Kí ló dé wọ́n ti pa àwọn èèyàn wọn 10,000? Ìbéèrè mi ni pé àwọn western yẹn, àwọn western South West àti àwọn South East yẹn táwọn yẹn náà pa yẹn, tó bá jẹ́ pé kọ́kọ́ calculation ni, ẹ̀yin gan á mọ̀ pé ẹ̀ pa wọn pa tó yín, torí ẹ̀yin gan ti pa ìlàjì. Wọ́n wá ní fún díẹ̀ yìí, ìjọba Nàìjíríà ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i, wípé wọn ò rí nǹkan kan ṣe sí o. Ó ti wá tojú sú àwọn, àwọn ò lè mú mọ́ra mọ́. Wọ́n láwọn ò lè mú mọ́ra mọ́ o, wípé àwọn ti ṣetán lọ́wọ́ yìí, ẹ ti sún wa kan ògiri, ẹ ti fi insecurity, ẹ ti fi sún wa kan ògiri, ìṣẹ́ àti ìyà ẹ ti fi sún wa kan ògiri. Fún ìdí èyí, àwọn máa yíjú padà o. Wọ́n ní àwọn máa yíjú padà. Ó ní àsìkò yìí kọ́ ni àwọn ará Fúlàní àbí àwọn ará Haúsá, wọn lásìkò yìí kọ́ la máa fọwọ́ lẹ́rọ̀ tá a máa wò tí gbogbo ẹ̀ máa bàjẹ́. Wọ́n ní ètò ààbò ń mẹ́yẹ lójoojúmọ́, ó ń mẹ́yẹ lójoojúmọ́, ẹ ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Fún ìdí èyí, àsìkò ti tó láti fọwọ́sowọ́pọ̀ láti gbára wa. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣòfò lójoojúmọ́. Ṣé látàrí omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ya wọ gbogbo ẹ̀ ni? Tàbí látàrí àwọn ọmọ wọn táwọn ti sọnù, àwọn ọ̀dọ́ ògo wẹrẹ tó ti lọ, àti àwọn olórí àwọn àgbàlagbà tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí, àwọn bókobòko wọ́n ti ṣe wọ́n lọ́ṣẹ́, tó dẹ̀ jẹ́ pé kíní ń kan àwọn lóminú. Ìdí nìyí tó fi jẹ́ wípé àwọn máa gbé ẹ̀sìn sẹ́gbẹ́ kan, àwọn máa fa idà yọ ni o, no be me talk am. Now ó ti ń rí. Wọ́n ní ara àwọn ìṣòro tí ó ń kojú àwọn gan-an rèé, nítorí tí tíjọba kọ̀ tí wọn ò rí ṣe sí, àwọn tí wá ṣetán láti fọgbà yan ga. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti wá rọ ìjọba pé tètè wá nǹkan ṣe, tètè wá nǹkan ṣe, sọ̀rọ̀ insecurity bàbá, tètè wá nǹkan ṣe, sọ̀rọ̀ ebi yìí o. Adìbòdìbò títí ebi ti fẹ́ pa wá. Ó tún forin sí i, ó mà ṣe o. Alòrètí títí o, ìrètí ti wá pin, tètè wá nǹkan ṣe, Sọ̀rọ̀ ab yìí o, ebi mi tọ́ka mo na Arewa people talk am. My people, ẹ wo ó ti ẹ jẹ́ gbé yín débẹ̀. Ẹ jẹ́ kàǹtí àwọn ènìyàn sọ fún yín, ṣe mọ̀ pé àwọn èèyàn yóò bá sọ̀rọ̀, ó dàbí pé ó ti red. Ṣe bá ń pariwo ńgbà yẹn wípé oh ẹ lajú ìyá ipò ẹ ṣe ń ọmọ wa ni ẹ tó ṣe bẹ́ẹ̀ nìkan jẹ́ kẹ́rẹ́ wa. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́ ìṣòro ìbẹ̀rẹ̀ látàyè Buhari, ẹ má parọ́ mọ́ bàbá Tinubu. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kẹ́rẹ́ wa pé ṣe rá àwọn àbókí àti ọpọlọ mùmú wọn lóbi mi tọ́ka mo. Ó ní ó pọ̀ ó pọ̀. Wọ́n ní àwọn ló wà nínú yàrá oníjígí. Bẹ́ẹ̀ ni o, àwọn ló wà ní yàrá oníjígí, wọ́n wá ń sọ oko náà, wọ́n ti wá ba àwọn náà how market lóbi mi tọ́ka mo. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi, ó ní à Àrẹwà, ẹ má gbàgbé pé ẹ̀yin lọ dáadáa tó dá insecurity sílẹ̀ o, ẹ wá dálẹ̀ tán, apá yín ò wá ká. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé pé látàyè ìgbà Jònà lẹ ti dá wèrè ilẹ̀ kí Buhari tó dé. Ẹ dẹ̀ pariwo Buhari ló máa ní ojútùú, òun ló lójútùú sí síbẹ̀. Wọ́n ní bàbá Buhari ò rí ojú kankan fi sí dépò fẹ́ fi ojútùú sí. Fún ìdí èyí, ẹ má wulẹ̀ wá pariwo tàbí kí ẹ máa blame bàbá Tinubu o, nítorí àwọn tó ẹ̀yin gan ò rí kankan ṣe sí. Ẹ ìṣọ́kì mi o. Ṣèbára tá à ń pariwo rèé wípé ẹ jẹ́ á bọ́ o, ẹ jẹ́ á bọ́ o, ẹni bàbá wa ló lè ṣe é. Bó ṣe wá lọ́tẹ̀ yìí ó wá tún ṣe ni. Wẹ́ ṣèbẹ́ náà là ń wò yìí o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa. Ó ní hàn ìlú ti dàrú látàyè Buhari, wọn ò sun yín kan ògiri ńgbà yẹn o, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló dé nígbà yẹn tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ bí ìlú wó? Ṣùgbọ́n sìn nígbà tó ti wá di wípé Yorùbá ló wà ńbẹ̀, wọ́n ní fúdí èyí ẹ má ṣe blame èèyàn kan o, wípé Buhari gan ò rí kankan ṣe sí. Ẹ wá ṣe tán, ẹ wá ń pariwo. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àsìkò ti tó, àsìkò ti tó, referee ti blow final whistle pópópó. Àsìkò ti tó láti pín gàrí, àsìkò ti tó láti jẹ́ kó ní kálukú wà ní ààyè ara tiẹ̀, nítorí bí bẹ́ẹ̀ kọ́ à ń pariwo ẹ jẹ́ á bọ́, Yorùbá Nation, ẹ dìde, ẹ má sùn, ẹ má sùn. Ṣe bó ti dójú ẹ̀ báyìí? Ṣé kò ì dójú ẹ̀ báyìí? Náà la fi wá ń sọ fún yín wípé ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. La fi ń sọ fún yín pé ẹ bá wa bó o kó lọ fà, ẹ like, ẹ share, ẹ wo, ẹ bá subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń kí yín pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹ̀ tó wá láò ní dé ńkọ́, òun máa láò ní dé bá ó dàbọ̀.